Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí tó a kú ìgbádùn òpin ọ̀sẹ̀, òpin ọ̀sẹ̀ olóyin òun náà là wà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a mú wá sí ojú ìwòran yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ gbọ́ wìrìwìrì lónìí, ẹ gbọ́ wìrìwìrì lónìí. Gbogbo ọmọ Yorùbá pátá, ọmọ aládé, ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ rí i pé mo fẹ̀rín wọlé, ó nídìí. Mo gbé fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ agbófinró tẹ́ wà nílẹ̀ Yorùbá. Inú mi ṣẹ̀ ń dùn, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀. Mo ṣẹ̀ ń rí wípé yes, Yorùbá ṣetán lóòótọ́ lóòótọ́ láti gbara wọn lẹ̀ lọ́wọ́ ìjà Fúlàní. Wọ́n ṣetán lóòótọ́ lóòótọ́ láti gbara wọn lẹ̀ lọ́wọ́ ogun Fúlàní, nítorí pé Fúlàní gan ti ń dààmú báyìí nílẹ̀ Yorùbá pé no go area nílẹ̀ Yorùbá ń jẹ́ báyìí. Kò ní yà wá lẹ́nu wípé àwọn ọba, àwọn tí wọ́n pa ọba, àwọn tí wọ́n dìídì yìnbọn pa àwọn ọba mẹ́ta léraléra léraléra ńlẹ̀ Yorùbá, ọba méjì lóńdó, wọ́n dẹ̀ tún lọ pa kan ní Kwara State, wọ́n pè ní Ìlọrin Èkìtì. Àwọn tí wọ́n pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, jẹ́jẹ́ mọ̀ pé àwọn kan ṣo náà ni, syndicate kan ṣo ló ṣiṣẹ́ yẹn. Ikọ̀ báyìí ni wọ́n. Àwọn yẹn, mo mọ̀ pé àwọn yẹn la ṣẹ̀ṣẹ̀ máa wá gbọ́rọ̀ lẹ́nu wọn wípé ṣé lóòótọ́ ó ní bàbá Yorùbá, bàbá tí wọ́n mú yẹn tí wọ́n lóun ló ń sponsor wọn. Mo mọ̀ pé wọ́n á ṣẹ̀ wá béèrè sí pé ṣé lóòótọ́ náà mọ bàbá yẹn, ṣé lóòótọ́ ni bàbá yẹn ṣiṣẹ́ yẹn. Gbogbo àwọn tí wọ́n ń kó látijọ́ yìí, àwọn tó kàn jọ jẹ́ group ni. Bẹ̀tẹ̀ àwọn tó ṣiṣẹ́ yẹn gangan, tí wọ́n yìnbọn pa àwọn ọba yẹn gangan, ọwọ́ ti tó wọn báyìí. Àná òde yìí ni wọ́n rí wọn mú. Mo sọ kinní kan nígbà tí Sunday Igboho tí mo rí pé ó wọlé lóòótọ́ lóòótọ́. Mo ní àwọn Fúlàní máa máa forí gbárí nílẹ̀ Yorùbá, nítorí pé ìwọlé Sunday Igboho, ìbànújẹ́ àti ìbẹ̀rù ló máa jẹ́ fún wọn. Ìbẹ̀rù bojo tó ga ló máa jẹ́ fún wọn. Ẹ fọkàn balẹ̀, wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ padà gbọ́rọ̀ lẹ́nu wọn, ìdí tán fi ṣe bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe pa àwọn ọba yẹn, gbogbo ẹ̀ ni wọ́n máa ṣàlàyé. Kó má wá yà wá lẹ́nu wípé àwọn Fúlàní tá a gbà sọ́dọ̀ ni o. Kódà Ìlọrin làwọn eléyìí ti wá. Ìlọrin làwọn tí wọ́n mú yìí ti wá, tí wọ́n ti wá ṣiṣẹ́ yẹn lóńdó. Ìlọrin náà fìdílé, but pure Fúlàní ni wọ́n. Ṣé ẹ rí àwa Yorùbá, ìmá gba Fúlàní mọ́ra tá à ń gba Fúlàní mọ́ra yìí, oríṣiríṣi ló ń bí. Kì í ṣe Fúlàní nìkan, àwa náà tún gba Yíbò mọ́ra. Yorùbá jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé a nífẹ̀ẹ́ ẹ̀yà tó kù, a sì máa ń trust, a máa ń finú tán wọn. Kò sí tó kàn wá, à ń bá wọn ṣe lọ ni. Kódà nígbà míì, a tún máa gbèjà wọn pàápàá fún àwọn ọmọ ìyá wa at the detriment of our own. A tún máa gbèjà àwọn Fúlàní níbi tá a ya ẹ̀dá tọ́lọ́ ń dá dáadáa sí. Nǹkan kan ṣo tó kàn kú láàrin àwa Yorùbá ni pé bá a ṣe nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà tó kù, ká nífẹ̀ẹ́ ara wa bẹ́ẹ̀.
Àwa Yorùbá, tọ́lọ́run bá ti lè ṣe, tá a nífẹ̀ẹ́ ara wa bẹ́ẹ̀, tá a dẹ̀ fi ìṣohùn ṣọ̀kan, kò sẹ́ni tó máa lè bí tilẹ̀ Yorùbá. Ṣé ẹ rántí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ rántí náà wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, Ọlọ́run gbé Sunday Igboho dìde fún wa pé kó wá gbèjà wa nígbà táwọn Fúlàní yìí kọ́kọ́ bẹ̀rẹ̀? Ìgbòho dìde, ó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Ìjọba Nàìjíríà gbà yẹn, ìjọba Buhari, torí pé Fúlàní ni most of àwọn tó dẹ̀ yàn sípò, Fúlàní ni wọ́n. Àwọn tí wọ́n dẹ̀ ń pa wá lẹ̀ Yorùbá, Fúlàní ni wọ́n. Wọ́n wá rí Ìgbòho bíi ẹni tó jẹ́ pé stumbling block fáwọn. Wọ́n rí bí ẹni pé òun gan ló jẹ́ bá àdíni lọ́wọ́, òun ló ń dí àwọn lọ́wọ́ láti ṣiṣẹ́ wọn, iṣẹ́ kí wọ́n jí wa gbélé Yorùbá, iṣẹ́ kí wọ́n ṣe àwọn èèyàn wa báṣubàṣu. Àìmọye tó ti rí kúhe látọwọ́ Fúlàní. Ìgbòho dí wọn lọ́wọ́ látara tó ń ṣe ńgbà náà. Ojú rí tó o, ojú Ìgbòho rí tó o. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wò pé ṣó lóòótọ́ lóòótọ́ ní Ìgbòho wà níjọ́ yẹn, ṣó sá lọ ni, ṣó fẹ̀yìn pọ́n ni, ẹlòmíì ló escape. Ìgbòho ti wá jáde ní ìtó dé yìí, ó ti wá jáde, ó ti wá ṣàlàyé báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gan-an, kí ló ṣẹlẹ̀ sóhun gan-an, báwo lòun ṣe escape ńjọ́ yẹn. Nígbà tó escape kúrò nínú ilé ẹ̀ lọ́dọ̀ àwọn DSS yẹn, níbo ló kọ́ gbà lọ? Ìyá ẹ̀ tó kú yìí ló kọ́ gbọ́dọ̀ ẹ̀ lọ gbàrà, ó lóun lọ bá ya òun. Báwo ló ṣe dé Ìgbòho láti odidi Ìbàdàn tán sì ń wà? Níbo ló gbà débẹ̀? Ìyẹn ò yé wa, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n bí Ìgbòho léèrè tán pè ní interview, wọ́n ṣe interview fún bàbá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí Nàìjíríà padà, ṣùgbọ́n a fẹ́ gbọ́ nípa ìrìn àjò yín. Báwo lẹ ṣe rìn? Báwo lẹ ṣe ṣe tó fi jẹ́ pé nígbà tẹ́ ẹ kúrò ńbẹ̀, tẹ́ escape, níbo lẹ lọ? Then báwo lẹ ṣe dé Bẹ̀nẹ̀? Báwo náà ṣe rí yín mú? Gbogbo ẹ̀ pátápátá òní Sunday Igboho ṣàlàyé. Mo fẹ́ gbé ọ̀rọ̀ yìí wá kí àwọn ọmọ Yorùbá lè ká lè kọ́gbọ́n. Mo ti rí comment oríṣiríṣi táwọn èèyàn ti ń kọ sórí fídíò Ìgbòho tá à ń play láti jẹta. Ẹlòmíì sọ pé ṣé o tún ti bẹ̀rẹ̀, ṣé o tún ti dé, àwọn àtúntò tó ẹ. Ọmọ Yorùbá ló kọ comment o. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ rárá wípé orí ló kó Sunday Igboho yọ. Ọ̀pọ̀lọpọ̀ ṣì ń wò bí ọmọ ọ̀tá, ọ̀pọ̀lọpọ̀ ṣì ń wò bí ọ̀tá Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ṣì ń finú bá ṣọ̀tá láì dẹ̀ lẹ́sẹ̀ kankan. Tẹ́ ẹ bá gbọ́ interview yìí, ó tó stage kan mi bọ́ lójú mi nígbà tí ó lóun sọ fún màmá òun pé màmá, ah, ó mà ṣe o, oníkálukú àwa tá a sì níyà, ẹ̀yin náà ẹ rò báwo ni irú scene yẹn ṣe fẹ́ rí. Ó ní mummy òun sọ pé Sunday, níbo ló wá ń lọ ní ìsìn? Níbo ló ń lọ láti bí? Ó lóun sọ pé màmá, mo fẹ́ lọ Germany lọ́dọ̀ àwọn ọmọ mi, mo fẹ́ lọ fara pamọ́ síbẹ̀, máa tó padà dé, tọ́rọ̀ ìbá ti wálẹ̀, mò ń padà bọ̀. Ó ní mummy òun wá bú sẹ́kún, àfi bí pé yáyẹ ti mọ̀ párìmọ́ lòun rí yẹn. Ẹ jẹ́ káwa náà fi ṣírò ara wa, tó bá jẹ́ pa ṣì níyà, káwa náà wá fìyà wálẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo irú cord tó fẹ́ break yẹn, ẹ wo irú synergy tó fẹ́ break, ẹ wo irú chain tí wọ́n fẹ́ gé kúrò yẹn. Ìyá àtọmọ, ìfẹ́ ìyá ẹ̀ tó ní ló ṣe jẹ́ lè yẹ ló kọ́ gbà, àfi bí ipò kúkú tó wá ń fara àwọn èèyàn kiri. Lọ́dọ̀ ìyá òun lòún kọ́ gbà. Nígbà tóun débẹ̀, nígbà tó kú kó máa lọ, ìyá bẹ̀rẹ̀ sí ní sunkún. Níbo ló wá ń lọ sìn? Ó ní màmá fẹ́ lọ farapamọ́ sí Germany títí tọ́rọ̀ máa fi wálẹ̀. Ó dẹ̀ ló juwọ́ sí ìyá tẹkuntẹkun, ìyá ń sunkún, òun náà ń sunkún nítorí ààbò èmi àti yín lẹ̀ Yorùbá. A tó wá rọ́ máa lé Yorùbá kan tá wá dìde tá máa ṣépè fún máyì. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, nígbà tó dé Bẹ̀nẹ̀, Báwo ni wọ́n ṣe mú? Gbogbo ẹ̀ ní Olóyè Ìgbòho ṣàlàyé. Ọ̀rọ̀ sì kù lẹ́yìn ìwé kọ́bọ̀ o. Fídíò tẹ́ fẹ́ wò yìí, in fact, bẹ́ẹ̀ bá rí ẹ tọ́jú ẹ̀ pamọ́ fàrọ̀mọdọ́mọ. Ẹ bá mi ránṣẹ́ sálára àtàjèrò kẹ́ ẹ jẹ́ kí wọ́n wá wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ ṣíà ẹ̀ káwọn èèyàn lè wò. Ẹ jẹ́ àfẹlẹ́ ìbẹ̀rẹ̀ interview Sunday Igboho rèé.
Mo gbàdúrà, mo ní mo gbàdúrà, mo ní mo sọ fọ́lọ́run, mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mo ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni, mo wá lọ láàrin wọn, mo lọ láàrin gbogbo wọn,
Lọ láàrin.
Kúrò láàrin, mo sọ̀kalẹ̀. Mo bá a ṣe wá dé airport wọn bẹ̀, ara ń bá mi sọ̀rọ̀. Mo ní Àjọkẹ́, ó ní ẹ̀, mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé? Mo ló ń ti bẹ́ẹ̀ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní kò sí nǹkan kan. So gbàtà déwájú mi, Ẹ mo nílẹ̀ ń gbóná.
Ẹni ilẹ̀ ń gbóná.
Ó ní kí ló dé? Mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní Àdìsá, kò sí nǹkan kan, Ọlọ́run ti kó wa yọ. Mo lọ́lọ́run ṣeun. Ó dà. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́ wájú mi gẹ́sà tá dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́. Ó ní ìfọkàn mi balẹ̀, Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀, èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí immigration yẹn ṣe stamp pálí mi, ó stamp pálí ẹ̀. Ó ní sẹ́ mo rí báyìí. Mo lọ́lọ́run ṣeun. Mo ń sún bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí máa wẹ̀yìn báyìí, àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20, wọ́n dé pẹ̀lú bọn àtàǹkọ́fù ni. Mo ní wẹ̀yìn Àjọkẹ́. Àtọ́ wẹ̀yìn, ó ní òun rò pé mi ni wọ́n lè mi náà ń bọ̀ àbọ̀ mọ́ wò. Ọba ní Sunday Igboho. Mo ní ẹ̀, wọ́n ní ká lọ. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀, wọ́n kówèé wa àti ìwé tó mú wá fún mi, wọ́n kó mọ́ pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn ní Àjọkẹ́, ó ní ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sédè. Mo ní mi ò gbọ́ French. Wọ́n ní mo ní English, wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wa ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday Igboho. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, pé mo fẹ́ pín Nàìjíríà. Mo wá, àwọn wá fẹ́ mú mi, àwọn ò rí mi mú, pé mo wá fẹ́ sá lọ. So wọ́n ní káwọn bá wọn mú mi. Mo wá ní nígbà tí Nàìjíríà mú, wọn ò rí mi mú, ẹ̀yin sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. So ọ̀dà gbogbo tẹ́ ẹ bá fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Níbi tá jọ ń sọ̀rọ̀ yẹn, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní bàbá Ayọ̀, kí ni báyìí? Mo ní mo gbàdúrà, mo ní mo gbàdúrà, mo ní mo sọ fọ́lọ́run, mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mo ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni, mo wá lọ láàrin wọn, mo lọ láàrin gbogbo wọn,
Lọ láàrin.
Kúrò láàrin, mo sọ̀kalẹ̀. Mo tún ní kó kó lọ́nà, ọ̀rẹ́ kó lọ́nà fúnra wọn. Mo sì lọ nìyẹn. Mo mú fóònù mi sápò.
Nígbà tẹ́ kúrò ní ìgbà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, níbo lẹ kọ́kọ́ lọ?
Ìgbà tí mo kúrò nílé ńjọ́ yẹn, tí ó di nǹkan bí ọwọ́ ọ̀sán, tí ọ̀pọ̀lọpọ̀ ń wà panic pé nǹkan ò gbóhùn mi, pé wọ́n ti pa mí kankan. Mo sọ̀rọ̀ pẹ̀lú àwọn BBC English ńjọ́ yẹn. Mo jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri fọkàn balẹ̀ pé tó àlàáfíà mo wà. Lẹ́nà mo wá gbọ́dọ̀ ìyá mi lọ nígbòho, torí ìyá mi mo wí àgbàlagbà, ọkàn rẹ̀ ò balẹ̀. Kò dẹ̀ sí fóònù tán lè fi pè mí mọ́. Àwọn pípù, àwọn èèyàn yìí, wọ́n ti kó gbogbo fóònù mi lọ, kó gbogbo pàpàtì mi lọ. So mo wá lọ yọjú sí ìyá mi pé tó mọ́ mi, àlàáfíà mo wà. Inú wọn dẹ̀ dùn, wọ́n sunkún, mo rẹ̀ wọ́n. Níbo wà nísìnyí, kó lọ, níbo ló ń lọ báyìí? Ní mo fẹ́ lọ sinmi pẹ̀lú àwọn ọmọ mi nílùú òyìnbó títí tí gbogbo nǹkan fi lọlẹ̀ díẹ̀. So bí mo ṣe kó lọ́dọ̀ mọ́ mi, mo wá gbà lóko tó ń lọ pé kí n gbàbẹ̀ kọjá lọ mọ́ lọ sí kí n mọ̀ bọ̀ ní Germany bí ń gbà yẹn. Bó ṣe rí nìyẹn. Ọ̀dọ̀ mọ́ mi
Ní ìlú Germany, ibi tá a ti pàdé gan lẹ̀ ń bọ̀ ní nígbà.
bẹ́ẹ̀ Ọ̀dọ̀ mọ́ mi mo kọ́kọ́ lọ nígbòho.
Ǹjẹ́ ara tiẹ̀ ti fìgbà kan rò fún yín pé irú nǹkan báyìí, kọlù báyìí fẹ́ wáyé, ẹ̀ mọ̀ bóyá ara rò fún yín?
Alẹ́ ẹjọ́ yẹn, ó kù ìdájí tí wọ́n máa wà lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. So mo bẹ lọ́hùn, ó sì máa gbàdúrà, but èmi ò tiẹ̀ wá rò lọ báyìí. Ìgbà tó dé lóru, ó dẹ̀ ń sọ pé èmi ń sọ, ara ń sọ mi pé wọ́n sùn o, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n sùn o. Ọlọ́run ló ní kọ́ mọ́ jojú oorun ni wàhálà yẹn ká mi wọ́n. Wọ́n táwọn ìkọlá wọn wí. Mo dúpẹ́ fọlọ́run pé tó ìgbà tí wọ́n dé, mi ò sí lójú oorun. Kódà mo pariwo mọ́ wọn pé kí ló dé, ẹ̀yin wo ni ẹ̀, ẹ̀yin wo lẹ́yìn gbalẹ̀kùn mi, ẹ̀yin wo lẹ́yìn Mo bẹ̀rẹ̀ sí pariwo bọ̀, bẹ̀rẹ̀ sí yìnbọn.
Bẹ́ẹ̀ pariwo lórí Kọ́lọ́run fi ọ̀run kẹ́ àwọn tí wọ́n bá ṣẹlẹ̀ náà lọ.
Àmín Ọlọ́run.
Àwọn ọmọọṣẹ́ tó pa àti dúkìá yín tí wọ́n bàjẹ́, báwo ló ṣe rí lára yín?
Mo nígbàgbọ́ pé nígbà tí mo ń bọ̀ látọ̀run, mi ò mú nǹkan kan wá. Ọmọ tálákà ni mí, tálákà ọmọ tálákà ni mí. Ìgbà tí mo délé ayé ni mo pàdé ìyàwó, ni mo bímọ. Ìgbà tí mo délé ayé ni mo kọ́lé. Ìgbà tí mo délé ayé ni mo ra mọ́tò. So ohun tó dùn mí jù ń bẹ ò ju ẹ̀mí àwọn tó bọ́, ẹ̀mí brọ́dà mi àtọ̀rẹ́ mi àdògán yẹn tó kú. Ohun tó dùn mí jù ń bẹ nìyẹn.
Ọlọ́run bá mú ìpinnu kó
Kọ́lọ́run bá kẹ́ wọn, kó mú omijé kúrò lójú àwọn fámìlì wọn fún mi. Lé gbogbo dúkìá yẹn tọ́lọ́run ni, á fi ilẹ̀ sáré ni. Ìgbà tí bàbá wa kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, Àríṣekọ́lá Àlàó kú, bọ́n ṣe lówó tó, wọn ò sí wọn mówó. Àti bàbá wa Abíọ́lá, wọn ò sí wọn mówó, àbí? So gbogbo wọn yẹn ilé ayé la bá. Bàbá wa Òbí wọ́n ní ayé la bá, ayé la ó fi sílẹ̀ sí. So gbogbo wọn dúkìá yẹn, Ọlọ́run ọba tó ní mí, tẹ́mi bá sì wà, yóò tún ṣe nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
But oríṣiríṣi àwọn oògùn, oríṣiríṣi ìbọn àtàwọn nǹkan ìjà táwọn DSS fi hàn lẹ́yìn ìkọlù yẹn, ṣé lóòótọ́ ni pé ọ̀dọ̀ yín ni wọ́n ti bá?
Irọ́ ni wọ́n pa lórí yẹn. Àwọn ẹ mọ̀ pé ìjọba, ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe. Tí wọ́n bá nígbà tọ́lọ́run ti fẹ̀mí mi lé wọn mọ́, wọ́n wá nǹkan tí wọ́n fẹ́ kó sí mi lẹ́sẹ̀ láti sọ pé tọ̀ nǹkan tá a kó nílé rẹ̀ rí. Àwọn náà kó bọ̀n wá fúnra wọn, àwọn náà ni wọ́n sì kó lọ. So àwọn ọ̀nà Ọlọ́run nù. Wọn ò kó nǹkan kan báyẹn náà, kó nǹkan kan ìjà ogun lé mi. Àwọn náà kó wá, àwọn náà ni wọ́n sì kó nǹkan wọn lọ. So mo fà wọ́n fọ́lọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ àhesọ ló wáyé lórí bí wọ́n ṣe mú yín ní orílẹ̀-èdè Benin. Kí lóhun tó ṣẹlẹ̀ gan-an? Ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Báwo ni ó ṣe ṣẹlẹ̀?
Ìgbà tí mo dé Kútọ́nù lọ́jọ́ yẹn, ìyàwó mi Adérọ́pò, òun gbé nílùú Jámánì tá a wà yìí. Ọlọ́run tí ẹ̀ fún wa ní ọmọ méje, ọmọ méje ló bí fún mi.
Ní ìyàwó yìí?
Rọ́pò, ọkùnrin mẹ́fà, obìnrin kan ló bí fún mi, tó bí fún mi. Wọ́n ń gbé nílùú Jámánì tá a wà yìí. So òun ló wá, wọ́n á ní kó wá pàdé mi. Èmi ní German residence gẹ́gẹ́ bí ọmọ onílùú mi, mo ti ní tipẹ́. But gbogbo ẹ̀ làwọn èèyàn wọ̀nyí, àwọn kàyí, àwọn aránṣẹ́ Buhari, gbogbo ẹ̀ náà kó lọ́nu ilé mi. Wọ́n á ní kó lọ sọ fún ìjọba pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n lè fún níwèé mi, wọ́n lè fi wá gbé mi. Òun wá lọ sọ fún wọn, wọ́n á fún ní pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọkọ òun o. Ẹ̀mí rẹ̀ dẹ̀ ti ṣe, ó ti Ọlọ́run ti gbẹ̀mí ẹ̀ là lọ́wọ́ wọn. So ó wá ti wà nílùú Benin. Wọ́n fún un níwèé tí wọ́n lọ fi gbé mi tí ń fi wá wá pẹ̀lú àwọn ọmọ. Wá mú wá fún mi. So mo fẹ́ mọ kọjá lọ.
Ó ti gbàwé mi gan wá fún yín.
Ó ti gbàwé mi wá fún mi tí ń fi kọjá. So bá a ṣe wá dé airport wọn bẹ̀, ara ń bá mi sọ̀rọ̀. Mo ní Àjọkẹ́, ó ní ẹ̀, mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé? Mo ló ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní kò sí nǹkan kan. So nígbà tá a déwájú Mo nílẹ̀ ń gbóná.
Ẹni ilẹ̀ ń gbóná.
Ó ní kí ló dé? Mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní Àdìsá, kò sí nǹkan kan, Ọlọ́run ti kó wa yọ. Mo lọ́lọ́run ṣeun. Ó dà. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́ wájú immigration tá a dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́. Ó ní ìfọkàn mi balẹ̀. Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀, èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí immigration yẹn ṣe stamp pálí mi, ó stamp pálí ẹ̀. Ó ní sẹ́ mo rí báyìí. Mo lọ́lọ́run ṣeun. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lọ tí máa wẹ̀yìn báyìí. Àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20. Wọ́n dé pẹ̀lú ìbọn àtàǹkọ́ fún mi. Mo ní wẹ̀yìn Àjọkẹ́. Bàtọ́ wẹ̀yìn, ó ní òun rò pé mi ni wọ́n lè mi náà ń bọ̀ àbọ̀ pọ̀ wò. Ọba ní Sunday Igboho, wọ́n ní ẹ̀, wọ́n ní ká lọ. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀. Wọ́n kó ìwé wa àti ìwé tó mú wá fún mi. Wọ́n kó mọ́ pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn. Ní Àjọkẹ́, ó ní ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sédè. Mo ní mi ò gbọ́ French. Wọ́n ní, mo ní English, wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wọn wá ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday Igboho, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, pé mo fẹ́ pín Nàìjíríà. Mo wá, àwọn wá fẹ́ mú mi, àwọn ò rí mi mú, pé mo wá fẹ́ sálọ. So wọ́n ní káwọn bá wọn mú mi. Mo wá ní nígbà tí Nàìjíríà ò mú, wọn ò rí mi mú. Ẹ̀yin sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. So ọ̀dà gbogbo tẹ́ ẹ bá fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Níbi tá jọ ń sọ̀rọ̀ yẹn, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní bàbá Ayọ̀ kí ni báyìí? Mo ní mo gbàdúrà, mo ní mo gbàdúrà, mo ní mo sọ fọ́lọ́run, mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mò ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn, mo kẹ́ dìde ni. Mo wá lọ láàárín wọn. Mo lọ láàárín gbogbo wọn
Ẹ lọ láàárín.
Kúrò láàárín.
Mo sọ̀kalẹ̀. Mo tún ní kó kó lọ́nà, wọ́n dẹ̀ kó lọ́nà fúnra wọn. Mo sì lọ nìyẹn. Mo mú fóònù mi sápò. Mo ti wá lọ o. Ó tó bí, ó ti fẹ́ tó wákàtí 4. Èmi ni mo pe gbogbo àwọn bàbá Akíntóyè bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn èèyàn pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ o.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò láàárín wọn tán.
Mo kúrò láàárín wọn tán. So ìgbà táwọn rí mi mọ́, airport dàrú. Wọ́n bẹ̀rẹ̀ sí sí wàhálà kiri. Mo lọ gbà, báwo ló ṣe lọ? Wọ́n de handcuff mọ́ ìyàwó mi lọ́wọ́. Ìgbà tí wọ́n de handcuff, mo wá ń pè kò tètè gbé fóònù yẹn. Wọ́n wá rí pé fóònù yẹn ń dún, wọ́n ní kó gbé. Bó ṣe gbé, wọ́n á ní Àjọkẹ́, ó ní ẹ̀, mo ní tí n bá bí ọ, yes or no ni o. Ó lókè. Mo ní kí ló ṣẹlẹ̀? Kò dáhùn. Mo ní wọ́n ti mú ẹ. Ó ní yes. Mo ní ṣé kí n mọ̀ bọ̀? Ó ní no. Mo á ní tí n bá wá, ta ló fi sọ àwọn ọmọ ní, sófin yẹn sọ àwọn ọmọ ní Germany ni? Ó ní no. Mo ní tí kí n mọ̀ bọ̀? Ó ní no. Yé mọ̀ bọ̀ arábìnrin yìí? Ó ní no sẹ́. Ó ní tí wọ́n bá ti rí mi, wọ́n fòun lẹ̀. Mo lọ dà. Tó bá ń tó bí 20 ìṣẹ́jú tí mi bá rí ẹ, màá tó pè ẹ́ o. Ìgbà tí mo tún pè, ó sì wà ńbẹ̀. Mo ní mò ń bọ̀. Ó ní kí n mọ̀ wá, ní kẹ́ mọ̀ wá. So ó ní gbogbo ohun tí mò ń sọ wọ́n ń gbọ́. Mi ò dá lóhùn, mi kàn pa fóònù mọ́ létí mi. Kí n mọ̀ wá kẹ̀. Ẹni mọ̀ pé ìlú èbó ń bì. Tó bá di jọ́ kìíní tí wọn ò rá àwọn ọmọ léèwé, jọ́ kejì, jọ́ kẹta, àwọn sóṣì àwọn á ká àwọn ọmọ ẹnu lé. Mo sì padà wá bá nìyẹn. Ìgbà tí mo dé, inú rẹ̀ ò dùn, ó bínú, wọ́n dẹ̀ dé lọ́wọ́. Bí mo ṣe yọ sí wọn ní airport yẹn, ẹ̀rù bà wọ́n. Wọ́n ẹ́ wọ́n bá sáré dé handcuff mọ́ mi lọ́wọ́. Mo ní ẹ tú handcuff ọwọ́ ìyàwó mi, wọn ò tú. Wọ́n dè mọ́ lọ́wọ́. Wọ́n ní torí pé mo escape mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní Nigerian government náà ti sọ fún àwọn tẹ́lẹ̀ pé bí mo ti kó nulẹ̀ ní Nàìjíríà ọ̀yá wọn. Wọ́n dẹ̀ fi hàn àwọn náà mi báyìí. So àwọn ò ní tú. Wọ́n dè mí lọ́wọ́, dè mí lẹ́sẹ̀, dè gbogbo ẹ̀. Wọ́n tún fi handcuff kan dè mí àti ìyàwó mi pọ̀. Wọ́n sá rọ̀ mi sínú mọ́tò. Wọ́n fẹ́ mọ́ ní mọ́ bò mí lójú o. Wọ́n á rọ̀ wá sínú mọ́tò. A gbé dénú mọ́tò yẹn. Wọ́n á, ìyàwó mi ó sunkún, ó ní mo dẹ̀ ní ẹ mọ́ wá. Mo ní tí n bá wá wá, ṣé n fi ọ́ lẹ̀ pẹ̀lú wọn ni? Wọ́n mi kan, yóò ti ń kú Ọlọ́run lọ́mọ. Àì sábà mọ̀ o, ikú bá dé. Torí bí wọ́n ṣe ń gbé wa lọ yìí, ọ̀dọ̀ Buhari náà ń gbé mi lọ. Buhari ṣe ìran mi. Àwọn Fúlàní tí mo ní kọ́ mọ́ pààrọ̀ wa mọ́, tí mo ní kọ́ mọ́ boko àwọn bàbá mi jẹ́ mọ́, àwọn nìran rẹ̀. Ó lè torí gbogbo orú nǹkan báyìí, ó gbẹ̀mí mi. Ibi báyìí ni wèlé wà, ibi báyìí ni nǹkan báyìí wà. Ọba bẹ̀rẹ̀ sí sunkún, mo ní mọ́ sunkún Àjọkẹ́, mọ́ sunkún, fọkàn rẹ̀ balẹ̀. So nígbà tá à ń lọ o, wọ́n ti gbé mi lọ, wọ́n fẹ́ débi Sẹ̀mẹ̀. Wọ́n gbà call, wọ́n bá turn padà. Wọ́n bá tún gbé wa lọ bí kan, wọ́n sá lọ gbé mi lọ sínú ọ́fíìsì kan. Wọ́n níbẹ̀ ni criminal police eye. Ọmọbìnrin yẹn, ìyàwó mi, ó lóun fẹ́ tọ̀, wọ́n ní kó ọmọ tọ̀ sára. Wọ́n túlẹ̀. Wọ́n fi mi sínú sẹ́ẹ̀lì kan báyìí, wọ́n fòun síbi kan, àwọn wòra wa lọ́kànkan. So bí ọjọ́ 7 ni wọ́n fi dè mí lọ́wọ́ mẹ́yìn àtẹsẹ̀ mẹ́yìn. Tí n bá fẹ́ yàgbẹ́, wọ́n lọ mọ́kùnrin kan wá, òun náà bá mi bọ́ ṣòkòtò mi. Wọ́n ní kí n yàgbẹ́, òun náà nùdí fún mi. Ìyàwó mi á máa sunkún, èmi máa sunkún mọ́. Àṣà dúpẹ́ fọ́lọ́run. Àdúpẹ́ fọ́lọ́run, àdúpẹ́ fọ́lọ́run.
Ẹ ti sọ díẹ̀ lórí bí odidi ọdún 2 lẹ́wọ̀n ló ń bẹ̀. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ ti rí àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá?
Nǹkan tí mo lè sọ ni pé
Ẹ sọ tòótọ́ o. Torí ṣe pé eléyìí lè ó ṣe pé ọ̀rọ̀ tá ń sọ yìí kò sí ìtànlẹ̀, ó lè jẹ́ ìtọ́nà láti mọ ibi tá à ń lọ.
kò sí kò sí ẹ mọ̀ gbọ́ Kò sí òtítọ́ tí mo fẹ́ sọ ńbẹ̀ nígbà tí ìṣe rọ́. Kò sí ìrànlọ́wọ́ kankan tí mo rí lọ́wọ́ ẹnìkan ju pé mo rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ó wá mi wá bẹ̀ yẹn nígbà náà lọ́hùn, òun ni ẹ̀gbọ́n mi kan tí mi lè gbàgbé rẹ̀ láyé, Délé Mọ̀mọ́dù. Tọ́rọ̀ mi kẹ́kọ̀ọ́ lọmọ Yorùbá, ó wá mi wá sínú prison yẹn. Ojú mi rí nínú prison yẹn. Oṣù 2 náà fi fi mí sí German cell tí yọ mi ó wà ń ta rọ́pò yẹn. Máa wà ń ta láti àárọ̀ bí aago 7 di alẹ́. Wọn ò ní jẹ́ kó fojú kàn mí. A máa sunkún sí wọn lọ́rùn, a máa bẹ̀ wọ́n, agbóúnjẹ wá, wọn ò ní gbé fún mi. Ó sunkún, sunkún, sunkún. Àtọmọ mi àkọ́bí àbíkẹ́yìn mi, ó gbé yẹn lọ́wọ́ wá. Ìyẹn máa sunkún, wọn ò dá lóhùn. Oṣù 2 ni mo wà nínú German cell. Ìgbà tó pé oṣù 2 ni ọmọ kan tá a jọ wà ń bẹ̀ jíjà mi pé, "Ah, ibi tí mo wà yìí kò yẹ kí n wà ń bẹ̀. Pé ṣe bí mi ní Sunday Igboho?" Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní mo lè jáde níbí kí n sọ di wàhálà máa pípọ̀ yìí lọ. Ó nítorí ibi tí mo wà yìí, tí mo rí pé èèyàn ń kú bí gbogbo ìgbà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lẹ́ni tó bá ti condemn, tó bá fẹ́ paná máa ń fi síbí o. Ó lóun dẹ̀ nígbàgbọ́ pé president àwọn kò mọ̀ pé mo wà níbí. Torí pé ẹ̀tọ́ mò ń jà fún. Ẹni tó ń jà fẹ́ tọ́ gbọ́dọ̀ wà níbi tí mo wà. Wípé kí n wo fèrè tí mò ń wò lókè yẹn, tí mo pé tí wàhálà bá tẹ̀, tí èèyàn bá ti kú la mọ́ ń fọ́n, tí wọ́n máa ń gbòkú mọ́ níbẹ̀ yẹn.
Ní tilẹ̀ bá ti mọ́ kí n fọn fèrè yẹn. Ó ní tí n bá fọn fèrè yẹn, ó ní wọ́n máa wá. Ó ní ìyàwó mi ńkọ́? Mo ní tàrí mo mọ̀ pé mo jẹ́rìí ìyàwó mi kò lè wà dáadáa. Bílẹ̀ sí mọ́ nǹkan mọ́ kan fọn fèrè yẹn, àwọn sọ́jà yẹn bá rọ́dé. Torí inú bẹ̀ yẹn, ànímọ̀ bílẹ̀ mọ́, àmọ̀ bílẹ̀ sú. Oṣù 2 mo lò ń bẹ̀. Ọlọ́run rí mi. Ó sì dá sí wàhálà nìyẹn. Wọ́n bá dé ńjọ́ yẹn, wọ́n ti dé lájọ rọ́ra wá gìrìgìrì. Ọkọ̀ kì í bọ́n ẹ̀yìn bọ́n. Inú kí n jáde nílé mi, inú kẹ́ fi mí lẹ̀, inú kẹ́ jẹ́ n rí àwọn fámìlì mi. Ìkan sì kan. Alápọ̀, màá dúpẹ́ fọlọ́run pé létà nígbẹ̀yìn tèmi padà sẹ́. Kò lè wà dáadáa. Mo dẹ̀ nígbàgbọ́ pé kò lè fi bíbà yìí lẹ̀, wọn ò jẹ́ orí mi ni. Ó ní kí n fọn fèrè yẹn, kí n dà sí wàhálà. Ó ní but wọ́n máa yìnbọn o. Mo sáré pé ti bọ̀n. Ibi tí mo wà yóò pè mí. Wọ́n á pé ti bọ̀n ni, ṣé bí bọ̀n nìkan náà máa yọ ní ẹ̀. Ọmọ òwúrọ̀. Bílẹ̀ sí mọ́ nǹkan mọ́ kan fọn fèrè yẹn, àwọn sọ́jà yẹn bá rọ́dé. Torí inú bẹ̀ yẹn, ànímọ̀ bílẹ̀ mọ́, àmọ̀ bílẹ̀ sú. Oṣù 2 mo lò ń bẹ̀. Ọlọ́run rí mi. Ó sì dá sí wàhálà nìyẹn. Wọ́n bá dé ńjọ́ yẹn, wọ́n sì dé lájọ rọ́ra wá gìrìgìrì. Ọkọ̀ kì í bọ́n ẹ̀yìn bọ́n. Inú kí n jáde nílé mi, inú kẹ́ fi mí lẹ̀, inú kẹ́ jẹ́ n rí àwọn fámìlì mi. Ìkan sì kan. Alápọ̀, màá dúpẹ́ fọlọ́run pé létà nígbẹ̀yìn tèmi padà sẹ́. Ìyàwó mi wà, wọ́n jẹ́ orí mi, wọ́n á pàṣẹ, wọ́n á lọ rí president. President yẹn ṣe dáadáa, ta lọ. Ó wá ní kí ló dé fi fi síbẹ̀ yẹn. Wèrè ní ní. Ó yẹ kẹ́ jẹ́ kó mọ rí ìyàwó rẹ̀ kọ́kàn rẹ̀ lè mọ́ balẹ̀. Ẹ mú yẹn sínú, ẹ wá, kí ló ṣe tẹ́ fi sínú German cell? Abo lásán pa fẹ́ ṣe fún, kò lẹ́sẹ̀ kankan lù wá. Kò sẹ́, ó kọjá lọ́nà lù wá ni. Ṣùgbọ́n àwọn pé tá a bá filẹ̀, Buhari lè ní kán mú apá yẹn lù wá. Ilé kó Boko Haram wọ̀lú wa láfi fún pamọ́. Pé nígbà tá a ní gbé fún wọn yẹn, káwọn ní mú pamọ́ díẹ̀ pé nǹkan fi tutù ni. Káà ní kẹ́ fi síbẹ̀ yẹn o. Kẹ́dẹ̀ ṣe kíyàwó rẹ̀ mọ rí jojúmọ́ ni. Àṣé sẹ́ẹ̀lì mi yẹn, àwọn bí mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó dàbí hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀. Bí president yẹn ṣe pàṣẹ, ta ló ṣe pàṣẹ pé kí wọ́n lọ fi mí síbi tó dáa nìyẹn. Kí wọ́n dẹ̀ jẹ́ kíyàwó mi mọ rí mi ní jojúmọ́. Inú ìyàwó mi dùn gbà torí mi ó fò mọ́ mi. Wọ́n ní jojúmọ́, ó ní mo mọ̀ mọ́ sọ̀rọ̀ jọ, èmi mọ̀. Àwọn ọlọ́pàá náà ṣe à ń sọ pé jojúmọ́ lọ́mọ ń jókòó síta, àwọn kan jẹ́ orí mi ni. Wọ́n ṣe wá change ibi tí mo wà yẹn fún mi síbi tó dáa. Wọ́n á ń gbóúnjẹ wá fún mi ní jojúmọ́. Wọ́n dẹ̀ lóhùn nìkan ní kó máa gbóúnjẹ fún mi. Ẹlòmíì ò gbọ́dọ̀ gbóúnjẹ fún mi. Ọmọbìnrin náà gbìyànjú gan.
Ọlọ́run Ọlọ́run sọ. Jíjẹ àti mímu pẹ̀lú ìtọ́jú àwọn ọmọ yín lásìkò náà, báwo lẹ ṣe dọ́gbọ́n ẹ̀?
Ìyàwó mi náà ni, àti pé gbogbo ọmọ Yorùbá rọ̀gbà yí mi káàkiri. Mo dúpẹ́ lọ́lọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé o. Pàápàá jùlọ àwọn tó wà ní diaspora yẹn, wọ́n try gan, wọ́n dúró tì mí gan tán. Ọlọ́run bá ń dúró ti gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Wọ́n dúró, wọ́n pariwo. Àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì, kálukú jagun, ẹni tí wọ́n gbàdúrà gbàdúrà. Àwọn ọmọ mùsùlùmí ń gbé, kálukú ń lọ mọ́sálásí, wọ́n ń lọ church, àwọn Christian, àwọn babaláwo náà ń ṣe gbogbo tán lè ṣe. Torí mo rí gbogbo ẹ̀ ní prison yẹn, nínú àwọn yẹn mò ń rí gbogbo ẹ̀. Ọlọ́run ta ló ó fi mí síbi tó dáa, ó tún wá fún mi láyè ń bẹ dáadáa pé mi sẹ̀ pé àwọn rí pé nínú prison yẹn ni ààbò wà fún mi. Àwọn ò ní security ń gbòòrò débi pé irú mi wà ń gbòòrò, ọkàn àwọn balẹ̀. Àwọn kọ̀ọ̀kan plan ẹ̀ dáadáa kí n kọ́kọ́ wà ń bẹ̀ yẹn náà. Ó free mi débi pé mò ń lo phone láti bá àwọn family mi sọ̀rọ̀. So mò ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò bí gbogbo ọmọ Yorùbá ṣe dìde. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá. Àwọn tó dúró ọ̀dọ́ àìmọye àgbàlagbà ilẹ̀ Yorùbá tí wọ́n lágbára ń gbà yẹn o, tí wọ́n lè jà fún mi. But ẹ̀gbọ́n mi Délé Mọ́mọ́dù yẹn ó ṣe dáadáa. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bú kí ló kọ brọ́dà mi, Fani Káyọ̀dé. Èmi ò mẹ̀sẹ̀ tí ó ṣẹ̀ o, but lọ́kàn tèmi kò sí burúkú pẹ̀lú mi. Torí nígbà tí mo bẹ̀rẹ̀ struggle yẹn, òun nìkan ni ẹni tó jólóṣèlú tó dìde tán tó dẹ̀ wá mi wá. So ìgbà tí mo tún wà ń bẹ̀ nìyẹn náà, ó ń gbìyànjú ohun tó lè ṣe tí ó ń make contact, but ṣe mọ̀ pé kò lágbára. Àwọn kan ń bu wọ́n dàlẹ́ nípò, mi ò mọ̀, èmi ò mẹ́ni kankan lọ́dàlẹ̀ o. Mo nígbàgbọ́ pé kádàrá mi ni. So bọ̀dá Délé Mọ́mọ́dù yẹn, òun wá mi wá sínú prison mo sọ lẹ́ẹ̀kan.
Níbẹ̀ ni.
Ó dẹ̀ fún mi ní $1,000. But ẹ mọ̀ pé ẹgbẹ́ tóun ṣe ẹgbẹ́ PDP ni. Then bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò lè sọ̀rọ̀ ńgbà yẹn. Ṣé mọ̀ pé tó bá sọ̀rọ̀ ńgbà yẹn, àwọn Fúlàní ó gbógun tì. Wọ́n lòun lọ́rán mi kí n sọ pé kí Nàìjíríà pín. Ó ṣe é ṣe kí wọ́n jẹ́ kó débi tó délé ni. So mi bínú sáwọn náà torí pé mo rí i pé wọn ò gbọdọ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìjọba ńgbà yẹn lábẹ́ Buhari, wọn ò lè sọ̀rọ̀.
Tí wọ́n bá sọ̀rọ̀, Buhari ò sì jàǹbá fún wọn, but Buhari ò rántí pé kò sí life champion, current champion ló wà. Buhari òun náà dà lẹ́nu. Àdúpẹ́ fọlọ́run, ó ti dẹni àná. Ọlọ́run ṣeun. So báàrin ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Àwọn tó tún yọjú sí mi ńgbà náà kí n mọ̀ sí Ọlọ́run, nígbà tí mo jáde làwọn yẹn náà. So brother mi Sinapela, òun náà wà mí wá, ó gbìyànjú. Àwọn ọba tó ṣe déédéé ńgbà yẹn, tọba kan bẹ, ọba Tẹ́jú Oṣó orílẹ̀ Kéńtà, òun wá mi wá tẹ̀ mẹ́rin. Ọba yẹn wá mi wá tó ẹ̀ẹ̀mẹrin bẹ́ẹ̀ nílẹ̀ ń pariwo. Wọ́n pè wọ́n sí mítìn lọ́ba lọ́ba ńgbà yẹn. Òun ní ọba tó sọ ní Àbújá fún Buratai pé ẹni ká wá sí mítìn bí ẹ dẹ̀ mú ọmọ wa, ẹ fi sínú prison ní Benin, ẹ dẹ̀ wá ní ká mọ̀ sí kí ni mítìn tá à ń ṣe ń jókòó yìí.
Ìyẹn orílẹ̀ kóńtà.
Bẹ́ẹ̀ ni. Ọba mi kan tó tún sọ̀rọ̀ ńgbà yẹn tó dúró tì mí dáadáa ni bàbá mi orílẹ̀ gbọ́n, bàbá Olúgbọ́n. Bàbá Olúgbọ́n náà ké pé kí ni Sunday ṣe tẹ́ fi mú tẹ́ fi ní kí ló ṣe ọ̀pá yẹn, kò sí nǹkan kan, ó dìde pé kẹ́ mú pa àwọn èèyàn wọn ni. Bàbá yẹn náà sọ̀rọ̀. Ọba kan náà ń bẹ lọ́sùn bẹ́ẹ̀ orílẹ̀ Òwu, ọba yẹn náà pariwo. Ṣe mọ̀ pé wọn ohun tó ń ní nìyẹn, wọn ò lè ṣe nǹkan kan. Wọ́n bá sọ̀rọ̀ jù, wọ́n yọ wọ́n pò. So àwọn ọba kọ̀ọ̀kan sọ̀rọ̀. So then ọba ní bàbá ọba Bàrígà yẹn, ìyẹn ń ké. Bàbá yẹn gbìyànjú, but ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ̀rọ̀. So adúpẹ́ fọlọ́run. Àwọn kọ̀ọ̀kan náà nú àwọn àgbààgbà yẹn wọ́n fẹ́ ṣe, nínú àwọn ọba yẹn náà wọ́n fẹ́ gbìyànjú, but wọn ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kálukú ń bẹ̀rù orí ara ẹ̀ torí pé wọ́n mọ̀ pé Buhari ṣe ẹran rí rárá. But Buhari fi rẹ̀ wọ́ lọ́ngbà yẹn, Ọlọ́run wá fi rẹ̀ hàn án nìsín. Adúpẹ́ fọlọ́run.
Nígbà tó ní kẹ́ ẹ máa lọ, báwo ló ṣe rí lára yín tí wọ́n ní àwọn ti tú yín lẹ̀ ní orílẹ̀-èdè Benin o? Báwo ló ṣe rí lára yín?
Ó ṣe mọ̀ pé ìlú Bẹ̀nẹ̀ ni mo wà tí ìyá mi fi kú. Ó jẹ́ nǹkan tó bà mí nú jẹ́. Ìyá méjì ò kì í bíyàn. Mo mọ̀ ná pé kádàrá Ọlọ́run ni gbogbo nǹkan láyé. Àsìkò mọ́ mi tó ni, ṣùgbọ́n tí nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, ó ṣe ṣe kó jẹ́ pọ́wọ́ mi ní òkú sí tí ó bá tiẹ̀ kú. So ìyẹn jẹ́ kó dùn mí gidigidi. Ó dùn mí torí pé mọ̀mọ́ mi fẹ́ràn mi gan. Ó dùn mí, kò dẹ̀ ṣàìsàn. Ohun tó sọ fún mi ni pé, "Sunday," mo ní, "mọ̀ mi." Ó ní, "Ah, kí ló tún ṣe ń Bẹ̀nẹ̀?" Mo ní, ó ní ṣe bọ́ sọ pé tí bàbá Bọ́lá Tinubu yẹn tó bá ti gbàjọba, wọ́n fi ẹ́ lẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni mọ́ mi. Ó ní kí ló tún wá ń ṣe ń bẹ̀? Mo ní mi ò mọ̀. Mo sọ pé gbogbo nǹkan Ọlọ́run ló wà. Ó ní, "Ah, àbí tí mo mọ̀ yẹn tí ó lè gbé òun lọ bá bàbá Tinubu yẹn kí òun lọ sunkún sí wọn lọ́rùn ni." Ó ní mi ò mọ ẹnì kankan mọ́ mi, ẹ sá máa gbàdúrà. Ó ní but tá a bá wá mọ̀ yẹn, ṣe bí tóun bá lọ bọ́ lọ́hùn, tóun lọ fẹjọ́ wọn sọ lọ́hùn, ṣe bọ́ lọ́hùn lè bá wọn sọ̀rọ̀. Mo ní mọ̀ mi, wọn ò jọ lọ́hùn lọ lọ́dà. Ó ní wọ́n dẹ̀ lọ bọ́ lọ́hùn, wọ́n lọ bọ́ lọ́hùn. Èrò ọkàn mi ní kó fẹ́ lọ sí church. Wọ́n á ní ẹ mọ́tò mọ́ lọ bá àwọn aládùúgbò tó ń rìn nà yẹn, wọ́n kàn mọ́ tó ń gbé yín lẹ́mìí gbóni àgbàlagbà ara yín, wọ́n kàn jẹ́ fúnpa yín ọ̀gá ni o. Mọ́ mi ni ẹ̀, ó ní ò lè yé mọ́lẹ̀ lílọ ọ̀dọ̀ pásítọ̀ wa ní ṣọ́ọ̀ṣì kẹ́ lọ bá wọn bọ̀ pé ẹ mọ́ ọmọ lọ yajúlé àwọn pásítọ̀ kiri, wọ́n kàn mọ́ gbé lẹ́mìí gbóná ni. Ẹ ó ní ó ti yé òun. Ó ní kémi sáà mọ̀ wò ń tèmi. Ó nígbà mo sọ pé wọn ò lágbára jọ Ọlọ́run lọ, ó lóun lọ fẹjọ́ wọn sọ Ọlọ́run. Ó wá kú níjọ́ kejì. So ó wá kú. Ńgbà tó kú, President Talon pè mí, ó kẹ́dùn pẹ̀lú mi. Ó ní àwọn rí i pé inú mi ò dùn mọ́ níbẹ̀ ni. Ó ní ṣùgbọ́n tó, ó ní kí n jẹ́ ká nígbàgbọ́ pé gbogbo nǹkan láyé tọ́lọ́run ni. Ó lóun ò ṣebi fún mi, òun ní kóun ó ṣàbò fún mi náà ni. Ó ní sọ fún díẹ̀ yìí, ó ní òun fi mí lẹ̀ kí n máa lọ síbi tó bá wù mí tó.
So lẹ́yìn ikú màmá gan-an tó wá gbéṣẹ́ kó lórí.
Ọjọ́ kẹta tí ìyá mi kú náà fi mí lẹ̀ pé kí n máa lọ. Ní July 26 wọ́n pè mí ní president yẹn ní kí n máa lọ. Mo wá ní sí, ó ní kí n jọ kí n má bínú, kí mo lè máa lọ ibi tó bá wù mí. Àwọn ọ̀dà ìṣe o. Mo sì wá pé ìyàwó mi nìyẹn tí mo wá fi sọ fún pé tó sọ fún ìjọba Jámánì pé tó wọ́n ti fi mí lẹ̀ o, ó gbàwé mi wá kó wá fi gbé mi. Ọmọbìnrin yẹn sì tún ṣe wàhálà tó gbàwé wá tó wá gbé mi kúrò ní Kútọ́nù tó fi gbé mi wá Jámánì bí nìyẹn.
Ibi tá à ń lọ jìnnà, ibi tá à ń yà lọ pọ̀, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ sí i. Tẹ́ bá wá wo gbogbo àwọn ohun tó ṣẹlẹ̀ àti tójú yín rí lásìkò ìkọlù, ǹjẹ́ a ti lè sọ pé Yorùbá ṣe ìjà fún?
Èmi ò rẹ́ni kankan tí mo fẹ́ dá lẹ́bi because kì í ṣe Yorùbá ló rán mi níṣẹ́ pé kí n jà fáwọn. Eh, Èsì Yorùbá ló rán mi níṣẹ́ pé kí n jà fáwọn. Kò sẹ́ni tí mo fẹ́ di ẹ̀bi yẹn lé lórí, mi lè di ilé Yorùbá lórí o. Because Ọlọ́run ni ọba tí máa ń rán yẹn ní nǹkan. Òun ló sì ní gbogbo nǹkan lọ́dọ̀. Mo nígbàgbọ́ pé bọ́lọ́run ṣe fẹ́ kí ìrìn àjò yẹn ó rí nìyẹn. Ẹjọ́ yẹn ò sí lọ́jọ́ ẹni lọ́wọ́ ẹni. Ìgbà tí mò ń dìde, ẹ rérò lẹ́yìn mi ni. Gbogbo Yorùbá dìde. So mo gbà fún Yorùbá, mo dẹ̀ yan. So mi ò lè gbẹ́rù yẹn fún Yorùbá.
Ṣé
Ohun tó ń lágbára tán lè ṣe nìyẹn.
Ṣé ẹ sì nígbàgbọ́ nínú òmìnira Yorùbá? Pàápàá jùlọ nígbà tí ọmọ Yorùbá ti di ààrẹ báyìí.
Ọlọ́run bá ló ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run jẹ́ Kẹ́mi bàbá Tinubu ogun. Èmi ò bá Ọlọ́run bá lásìkò nǹkan tó ti yé yóò ṣe é. Ọlọ́run bá ló lè gbìjà Yorùbá. Ọlọ́run náà ní gbìjà wa débi tá a dé. Kí ni?
Ṣé ẹ lérò pé àlá kí Yorùbá dá dúró ó yìí ṣe é ṣe?
Gbogbo nǹkan gbogbo wà lọ́wọ́ Ọlọ́run. Èmi kọ́ lọ́lọ́run. Ẹ já fi gbogbo ẹ wò nígbà tí wọ́n sọ pé bàbá Tinubu ó yàgbẹ́ sára ó ń tọ̀.
Omi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi. Ṣé rí i pé ojú Sunday Igboho rí tó? Ṣé rí i pé ojú ẹ̀ ó rí tó? Ẹni tí ó jà fún ẹ̀dá, tí ó jà fún ìlú, àfi kó ṣọ́ra. Kò sáwọn ànábì Ọlọ́run kan tí ojú wọn kì í rí nípa ìmáa jà fún orí olórí. Gbogbo ẹni tó bá ti ń wá salvation ìran ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ máa ń padà ní problem níbẹ̀rẹ̀, àmọ́ ó máa padà yọrí sí rere fún un. Ìtí Ìgbòho bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, rere ni ó padà yọrí sí fún un. Àṣojú ẹ̀ tí ẹ̀ rí German cell ní Benin Republic nítorí ọmọ Yorùbá. Ó fi ọ̀rọ̀ kan parí ọ̀rọ̀ yìí, ó ní kì í ṣe Yorùbá ló rán òun iṣẹ́ pé kóun jà fún wọn o, òun ò blame anybody. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ rí i pé ẹni tí wọ́n bí nílé ire, tí wọ́n tọ́ nílé ire, òun ni Sunday Igboho jẹ́. Ẹni tí wọ́n bí nílé ire, tí wọ́n tọ́ nílé ire, òun ni Ìgbòho jẹ́. Èèyàn ò rí i pé àwọn ìdáhùn tó ń dáhùn, ìdáhùn ẹni tó ní làákàyè ni sí ìbéèrè tó ń bí. Mo sọ lẹ́ẹ̀kan pé àìbìkítà ilẹ̀ Yorùbá ó wá jẹ́ kí àkọ́kọ́ náà ó jẹ́ kọ́wọ́ Fúlàní tó Ìgbòho, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò jẹ́ ó bá lọ. Àwọn Fúlàní yẹn wá fẹ́ fùrọ̀ gan, wọ́n wá di nǹkan gan sílẹ̀ Yorùbá débi wípé kódà dísìn ẹnu wa ò tí ì ká wọn, àmọ́ Ọlọ́run fún wa mú wọn, à ń rí wọn mú báyìí. Ṣùgbọ́n ká tó mú wọn, kílẹ̀ tó pòṣìkà lọ́rọ̀ wọn jẹ́, kílẹ̀ tó pòṣìkà ohun rere ti bàjẹ́. Láàárín ọ̀sẹ̀ kan ṣo, wọ́n dẹ̀ pa odindi ọba mẹ́ta àti ìlú Oǹdó àti Ìlọrin. Pẹ̀lú ẹ̀ náà, àwọn ọba mẹ́ta tó pa yìí, wọ́n tún fi kẹrin lé e. Wọ́n tiẹ̀ dáná sun yẹn ni, wọ́n pa sóko, wọ́n dáná sun. The same Fulanis. Tó bá jẹ́ pé gbogbo wa ti wá dìde mọ́ Ìgbòho ńgbà tó bẹ̀rẹ̀, kó jẹ́ pé ńgbà tí Buhari kò tiẹ̀ ní free láti ṣe tó ṣe yẹn, tí gbogbo ẹnu Yorùbá bá kó papọ̀ lé lórí, tó dẹ̀ jẹ́ pé òun nìkan ni gbogbo wa jọ gbárùkù tí tá a jọ tẹ̀lé, wọn ò ní torí pé ó mọ̀ pé òun máa da Nàìjíríà rú tóun bá ṣe tóun ṣe. Àmọ́ torí pé ó ti mọ̀ pé kí ni Yorùbá wo Yorùbá tẹnu wọn ò kò, ó ní wọ́n ṣe ṣe ń tọ́ ṣe yẹn láṣegbé. Tó bá jẹ́jọ́ tí wọ́n lọ dọ̀yà hánlé, tí wọ́n ba gbolé ẹ̀jẹ̀ tó pààyàn, kí gbogbo ọmọ Yorùbá ti tú jáde ní gbogbo lẹ̀ Yorùbá pátá, tọ́ba tìjoyè tìjoyè, láyéláyé wọn ò ní wíṣọ̀n tẹ̀ kiri mọ́ pàápàá. Kódà wọn ò ní man hunt ẹ̀ bọ́n ṣe ń wá kiri tó lọ mú débẹ̀ nìyẹn, wọn ò ní try ẹ̀. Bí wọ́n ṣe máa peace ilẹ̀ Yorùbá náà máa máa wá, torí àwọn náà mọ̀ pé ìlú yẹn á dàrú tí gbogbo wa bá dìde, torí pàwọn aráàlú là ń jẹ́jọba. But unfortunately, akọ̀dédé rí ni wípé oníkálukú ń bá business ẹ̀ lọ as usual.
Bí ẹni pé kò sí nǹkankan. Kódà tó ráwọn tó ń ṣe fídíò tí wọ́n tún bú Ìgbòho lẹ́nu wọn pé òun ṣe sá lọ, ọ̀lẹ ní àṣojó tí ẹ ní àṣekò lóògùn. Wọ́n ń gbọ́, àwọn aráàbí yẹn ń gbọ́, wọ́n wò pé kò sí tó máa ṣẹlẹ̀ jáde ilẹ̀ Yorùbá, ọ̀lẹ ni wọ́n. Tẹ́ẹ̀dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ láíláí fọmọ Fúlàní. Bódè tó ní Buhari, ní Tinubu gbé yẹn, ẹ mọ tún tí wọ́n ti palẹ̀ lórí, ẹ mọ yẹn tó ti sọ̀rọ̀. Northern Elders Forum sọ̀rọ̀, Northern Youth sọ̀rọ̀, àwọn Miyetti Allah fúnra wọn sọ̀rọ̀. Ta ní sọ̀rọ̀ sí Ìgbòho? Ká sọ̀rọ̀ sí tiẹ̀ yàtọ̀ fún individual tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tí wọ́n lọ ní kọ̀ọ̀kan èjèèjì láti lọ bá ní Benin, tí wọ́n identify pẹ̀lú ẹ̀ collectively. Ǹjẹ́ a rí kí Yorùbá torí ẹ̀ dìde? Rárá o. Àwa ṣe débi wípé Fúlàní wá wọ̀ wá lára dáadáa. Ẹ mọ iye ẹ̀mí tó ti lọ, prominent sons and daughters tó ti lọ tí wọ́n ti fi lánu. Àwọn míín wà tá a gbórúkọ wọn rárá. Wọ́n wá ṣe lórí ọba náà. Àwọn ọba tó pa yẹn, Ọlọ́run ṣeun, ọwọ́ padà tó àwọn ọba yẹn. Àwọn tí wọ́n pa ọba yẹn, ọwọ́ padà bá, Ọlọ́run mú wọn, ọwọ́ padà tó wọn. Àwọn tó ṣiṣẹ́ yẹn gọ̀gọ̀, gbogbo àwọn tó ti mú tẹ́lẹ̀, àwọn tó kàn jọ jẹ́ syndicate ni. Ẹ ráwọn tó ń mú this time tó ń interview yìí, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn gangan, tó dídí gbébọn tó yìn sí mọ́tò yẹn báyìí, àwọn ni wọ́n mú yìí. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni yẹn, kẹ́ ẹ wá mú àṣírí tó tú, torí pé àwọn nǹkan kan wà táwọn èèyàn sọ, àwọn Fúlàní tán wá láti Nìjẹ́, tán wá láti ọ́n wá láti ibi kankan o. Àwọn Fúlàní in-house ni wọ́n ṣiṣẹ́ àwọn ọba yẹn. Kódà the funnest part ni pé láti Ìlọrin, lára àwọn tí Yorùbá gbàtọ̀ láti Ìlọrin, àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí. Ẹ jẹ́ á gbọ́ wọn.
Pààyàn.
Pààyàn àbí?
Hàn?
Ó ní kí ni, kí ló sọ?
Sidi.
Sídí.
Ok, èwo ló tún kù tí, ok, ṣé àwọn méjèèjọ nìyẹn? Ṣó tún kù?
Ayọ̀kan. Bóbá.
Bùbá. Ìwọ ni Bàbúgà àbí? Bàbúgà Alhaji Leda. Umaru ńkọ́?
Umaru.
Ṣé o morúkọ bàbá ẹ̀? Bello ńkọ́? Ṣé o morúkọ bàbá ẹ̀?
Orúkọ.
Abubakar ńkọ́? Ṣé o morúkọ bàbá ẹ̀? Sanni, ṣé o morúkọ bàbá ẹ̀? Ṣé o morúkọ àwọn bàbá yòókù?
Ṣé ọyọ́kùn?
Ṣé o morúkọ Alhaji Sanni?
Alhaji Sani.
Ṣé o morúkọ Sanni?
Alhaji Zubairu.
Hmm?
Zubairu.
Ní Sanni yẹn? Alhaji kí ló gbé?
Zubairu.
Zubairu.
Ok, Sanni Alhaji Zubairu. Ali ńkọ́?
Mm.
Fayun? Sidi?
Ẹnìkan náà ni mo mọ̀ àti orúkọ.
O mọ Búbà náà? Ṣé o mọ Búbà? Alhaji, orúkọ bàbá ẹ̀?
Orúkọ bàbá Búbà. Wakili.
Hmm?
Wakili.
Wakili.
Búbà Wakili.
Búbà Wakili. Ok. Nínú gbogbo yín báyìí, ìbọn mélòó lẹ máa ń lò?
Ṣé àwọn gbogbo ìbọn ẹyọ kan ẹyọ kan.
Ok, o ní ẹyọ kọ̀ọ̀kan, èèyàn kan ìbọn kan, èèyàn kan ìbọn kan, àbí?
Mm.
Ok, gbogbo yín lẹ níbọn nìyẹn.
Ok. Ìbọn mẹ́sàn-án lẹ ní. Ibo lẹ máa ń kó sí?
Ní lọ ní tíyàn bá kọjá Ayédùn.
Ẹ́?
Tíyàn bá kọjá Ayédùn.
Tẹ́ bá kọjá Ayédùn?
Mm.
Níbo ni?
Nínú igbó ni.
Inú igbó?
Mm.
Níbo nínú igbó?
Tíyàn bá fẹ́ lọ Ayébọ̀dé.
Ayébọ̀dé.
Wá yà báyìí.
Ok.
Nínú igbó ni kẹsẹ̀ tòsí ìgboro.
Tòsí ìgboro.
Tòsí ìgboro kan.
Ó wọnú gidi gan. Ṣé o lè mú mi síbẹ̀?
Ẹ.
Hàn?
Mo lè mú ṣé nísìn?
Lọ́wọ́ ní ọ̀la.
Ọ̀la.
Ẹ mo lè mú yín débẹ̀ ọ̀la.
Káwọ́ ẹ̀ sílẹ̀. Ṣé o lè mú mi débẹ̀ lọ́la?
Ẹ mo lè mú yín.
Ẹ òní ní 31st of January 2024. No, ọ̀la báyìí nínú igbó yẹn. Ṣé tí àwọn yòókù tá a bá rí wọn, ibo ni àwọn gbogbo àwọn ilé ìbò náà ń gbé?
Tí àwọn ilé níbẹ̀ wọn ló wà nítòsí.
Hmm?
Níbẹ̀ wọ́n ń gbé nítòsí Àyíbọ̀dé.
Ṣẹ̀ṣẹ̀ ayébọ̀dé ní ìgboro náà ń gbé?
No.
Inú igbó.
Nínú igbó.
Ṣé tá a bá lọ ní ìdájí ní àárọ̀ kùtùkùtù, ṣá máa bá wọn bẹ̀?
Ó lè jẹ́ pé bóyá tó bá ti gbọ́ pé wọ́n máa wá bá wọn máa sá lọ.
Wọ́n máa sá lọ.
Òun ò ní dúró ń bẹ̀.
Ṣé tí wọ́n bá ti sá lọ, ṣé ìbọn yẹn náà wà níbi tẹ́ kó pamọ́ sí?
Wọ́n máa gbé lọ.
Wọ́n máa gbé lọ. Á gbé ìbọn yẹn dání lọ.
Kò ní wọ̀ gbòòrò mọ́.
Kò ní wà gbòòrò mọ́. Ok. Ẹ̀yin mélòó lẹ yìnbọn sí mọ́tò àwọn kábíyèsí yẹn? Ẹ̀yin mélòó lẹ yìnbọn sí?
Sẹ́ríkì yẹn.
Sẹ́ríkì Yorùbá yẹn.
Ṣé Sẹ́ríkì Yorùbá yẹn?
Ẹ̀yin mélòó lẹ yìnbọn sí?
Nígbà tó ń yìnbọn sí ẹlẹ́yìn, èmi ò wá síbẹ̀ mọ́, Abubakar ti wá síbẹ̀ àti Bello àti Sani.
Ok, ìwọ, Bello àti Abubakar, ẹ̀yin lẹ yìnbọn sí mọ́tò yẹn. Ẹ́? Àti Sanni. So ẹ̀yin mẹ́rin yẹn lẹ yìnbọn sí mọ́tò yẹn. Ìgbà tẹ́ yìnbọn sí mọ́tò àwọn kábíyèsí yẹn, kí ló ṣẹlẹ̀?
Ṣé níjọ́ yẹn? Àwa ń sá lọ ni.
Bẹ́ẹ̀ ṣe yìnbọn sí wọn tán, ẹ ti rí pé wọ́n ti kú àbí?
À ń sá lọ.
Bẹ́ẹ̀ ṣe yìnbọn sí wọn tán, ẹ rí pé wọ́n ti kú, ẹ̀yin wá sá lọ. Ṣé ìgbà tẹ́ yìnbọn sí wọn yẹn, ẹ rí pé wọ́n ti kú ni ẹ fi sá lọ?
Àwọn ọmọ pé bóyá wọ́n ti kú, bóyá kò kú, a kàn sá lọ ni.
Ẹ̀wọ̀n bí wọ́n ti kú, bí àwọn òkú ẹ̀wọ̀n sá lọ ni. Ok. Ìgbà tẹ́ wá sá lọ, ìgbà tẹ́ wá sá lọ, tẹ́ wá, báwo ló ṣe wá ṣẹlẹ̀?
Ìgbà tá a sá lọ, tá a lọ ní inú igbó nítòsí Àyíbọ̀dé. La lọ dúró síbẹ̀ wọn. Ìgbà tá a dúró síbẹ̀ wọn tí wọ́n jókòó nínú igbó Àyíbọ̀dé yẹn. Wọ́n jókòó síbẹ̀. Wọ́n ní pé ká jókòó síbẹ̀, tá a bá gbọ́ pé wọ́n ti ń wá, wọ́n ti fẹ́ mú ká máa sá lọ. Wọ́n ti fẹ́ mú èèyàn ká sá lọ.
Bòńbò ló ti ṣẹlẹ̀ tá ti yìnbọn sí mọ́tò Sẹ́ríkì yẹn?
Ẹ́?
Ọ̀nà bó ni ẹ ti yìnbọn sí mọ́tò àwọn Sẹ́ríkì yẹn?
Ṣe bí ọ̀nà tó yà sí inú kínní.
Wo bíbà.
Ní Kọ̀lé.
Níbo, kí lorúkọ ibẹ̀ yẹn? Ó ti dárúkọ ńsìn.
Níbi ibẹ̀ gangan.
Sí ibẹ̀ gangan, junction gangan.
No, ibi tán ti yìnbọn sí mọ́tò Sẹ́ríkì yẹn, bó lẹ ti yìnbọn sí?
Mọ́tò
Eré àbò ni àwọn Sẹ́ríkì yẹn.
Tíyàn bá kọjá Òkè Ayédùn.
Lọ síbo?
Lọ sí kínní, Ìkọ̀lé àbí náà Ìkọ̀lé kọ́, àwa ìlú kan wà wájú wájú lọ.
Ẹ, ọ̀nà ibo wá ni?
Mo gbàgbé orúkọ.
Ṣé mo ti dárúkọ ńsìn?
Ẹ, mo gbàgbé ni.
Ó gbàgbé.
Ìlú ilé gan, ó dà pé wọ́n jẹ́ ọjà gan.
Ibo ló pè é yẹn?
Ṣé tí mo fẹ́ pè nísìn?
Ẹ, ibi tó sọ tó ní ẹ ti yìnbọn sáwọn yẹn.
Ṣé níbi tí wọ́n ti yìnbọn sí yẹn?
Ẹ.
Ní kínní, tíyàn bá kọjá Òkè Ayédùn.
Ẹ.
Níbi
Kí ló orúkọ bẹ̀?
Ọ̀nà kan.
Ẹ.
Ibo
Kí lórúkọ bẹ̀?
Ṣé orúkọ bẹ̀? Ọ̀lẹ́ mi náà mi ò mọ orúkọ bẹ̀. Bọ̀ tíyàn bá kọjá kínní, junction Ìpàwẹ̀, ọ̀nà tó yà lọ sí Ìpàwẹ̀, ibẹ̀ òun ni.
Tó yà lọ sí Ìpàwọ̀?
Ní Òkè Àkó. Àbí?
Bóyá Òkè Àkó ni mi dẹ̀ máa.
Mo ṣàmọ̀ pé Ìpàwọ̀ ni.
Mo ṣàmọ̀ pé Ìpàwẹ̀ gángan ni mo dẹ̀ mà, kì í ṣe pé.
Ok. Ok. Kí lorúkọ ìbọn tí ẹ ń lò yẹn, tẹ́yin mẹ́sàn-án gbé yọ̀pọ̀ dání yẹn?
47.
Ẹ́?
AK-47.
Kí ló AK-47? Ẹ́? Mélòó? Mẹ́sàn-án.
Bọ̀ inú mi á dùn tó bá lè gbé mi lọ sí ibẹ̀ lọ́la, tá bá lè lọ rí níbi tó wà. Ṣé o ti gbọ́?
Okay. But ìgbà mélòó ló ti join wọn tẹ́ ti kidnap rí? Yàtọ̀ sílẹ̀ tó ṣẹlẹ̀ tí ẹ̀rí pé ìbọn bá àwọn sẹ́ríkì yẹn tẹ́ sá lọ.
Torí ó ti pọ̀ tí ẹ ti ṣe mélòó.
Ló ti bá wọn ṣe rí?
Ṣé àwọn ọmọ kí àwa pé ńgbà tá a wá sí bíbá ní Ayédùn. Ọmọdé mi nǹkan tí mo máa gbá kojú ọjọ́ 4 a máa ṣe. Ní ọmọ ní Ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀ tó wà níwájú wájú lọ́hùn.
Ẹ Ìrẹ̀lẹ̀.
Sọ́mọ Ìrẹ̀lẹ̀.
Ẹ.
Ibẹ̀ náà àti ń sìn.
Ẹ ti èèyàn mélòó lẹ gbé ní Ìrẹ̀lẹ̀ yẹn?
No, Ìrẹ̀lẹ̀ kẹsẹ̀ yẹn akàndá ọkọ̀ dúró ni.
Ẹ dá ọkọ̀ dúró.
Èèyàn mélòó lẹ gbé ń bẹ̀?
Ní àgbẹ̀ anybody, owó la gbà.
Owó lẹ gbà lọ́wọ́ wọn. Then apart from ẹ̀yẹn, yàtọ̀ sí yẹn, mélòó ni èèyàn tẹ́ ti gbé? Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ṣé ti gbọ́? Jẹ́wọ́ fún mi. Èèyàn mélòó lẹ ti gbé níbo àti bó sọ fún mi.
Kó má parọ́ òun.
Ṣé ti gbọ́? Ọ̀ya, dárúkọ rẹ̀ fún mi.
Èèyàn mẹ́ta mo mà dé.
Ọ̀ya, níbo àti bó? Dárúkọ bẹ̀.
Àti Ìrẹ̀lẹ̀.
Ẹgbẹ́ wọn ní Ìrẹ̀lẹ̀. Ẹ́?
Àti ní ìlú wa lọ́hùn.
Níbo?
Ní Ìlọrin.
Àti níbo tún ni?
Ayọ̀kan níbẹ̀ wọn. Bọ̀ ayọ̀kan ní ẹ̀yìn.
Èèyàn tẹ́ gbé ní Ìrẹ̀lẹ̀ yẹn, ṣé ọkùnrin ni àbí obìnrin?
Ọkùnrin ni.
Ọkùnrin ni. Ọmọdé ni àbágbàlagbà?
Ọmọdé ni.
Ọmọdé. Yorùbá ni. Èló lẹ gbà lọ́wọ́ ẹ̀?
Yorùbá kọ́. Bóyá wọn ti bí ni, bóyá wọ́n gbéra ní, èmi ò jẹ́ máa ga ọmọ kẹsẹ̀ Yorùbá gidigidi.
Kì í ṣe Yorùbá gidigidi. Èló lẹ gbà lọ́wọ́ ẹ̀?
Ẹni tí mo máa ṣe nǹkan òun lọ gbà, èmi ò máa yẹn tí wọ́n gbà lọ́wọ́ ẹni ẹ̀ mọ́. Bọ̀ wọ́n gbà lọ́wọ́ ẹni ẹ̀ ńgbà tá lọ èmi.
Ẹ èló lọ fún wọn? Èló lọ fún wọn?
Sẹ́mi, 10,000.
10,000. Then èèyàn mélòó ló ti gbé ní, èèyàn mélòó lẹ ti wá gbé ní sáìdì Ìkọ̀lé?
Sáìdì Ìkọ̀lé. Náà gbé ní kankan ní sáìdì Ìkọ̀lé.
Bọ̀ ní Òkè Àkó Ìpáwọ̀, èèyàn mélòó lẹ ti gbé níbẹ̀?
Ayọ̀kan.
Ah. Ó wá dárìndìn nígbà tó dàgọ́ ọlọ́pàá, ó dọ̀dẹ̀. Ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ bíi tí ò lè jẹ́ kọ́kọ́ tán, bẹ́ẹ̀ bá bá wọn lójú ọ̀fà, kódà kìnìún kò ní wèrè tó wọn. Bí kìnìún bá rẹ́ran tí ó jẹ, gbogbo ìkànnà ẹ̀ ni ó yọ tójú ó yọ ṣàǹdù. Àwọn eléyìí ò yàtọ̀ síbẹ̀. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí arìndìn, ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, ṣùgbọ́n wèrè tó wà lórí ẹ̀ kọjá bẹ́ẹ̀. Ó describe ibi táwọn pa àwọn ọba yẹn sí gangan gangan, confam ni àwọn náà ṣiṣẹ́ yẹn. Ọ̀nà àpàò, ọ̀nà bí tó sọ pọ́n báwọn ọba yẹn dé gan tán fi yìnbọn pa àwọn ọ̀nà yẹn gangan ni. Ó láwọn mẹ́sàn-án àwọn gbébọn dání táwọn ṣiṣẹ́ yẹn. Mo kí gbogbo ẹ̀yin agbófinró wa, ẹ ṣé, ẹ ṣé, ẹ má wàá jó sú yín, ẹ má jò rẹ̀yìn o, ẹ má jò rẹ̀yìn. Ẹ jẹ́ n tó fàsìkò ìkéde wípé òkú ìkan nínú àwọn gọ́fúnà tó jẹ́ tiwa ńlẹ̀ Yorùbá, tó nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá, tó jà fún Yorùbá títí tó fi ṣáájú wọlé, Akérédolú, àná ni wọ́n sìnkú tiẹ̀, ṣùgbọ́n ikú ìyá Ìgbòho kò jẹ́ káráyè ṣó tiẹ̀. Lágbára Ọlọ́run, ẹ rí òkú ìyá ẹ̀ wò báyìí bí wọ́n ti sin òun náà, ìyá Akérédolú, ẹ rí wò nínú ṣánẹ́ẹ̀lì lénìí lágbára Ọlọ́run ọba. Tó bá wá di ọ̀la, a ṣe special documentary kan fún ìlú Igbóọrà. A ṣe special documentary kan níbẹ̀, a interview àwọn ọba ní Igbóọrà, a interview àwọn ìjòyè, a dẹ̀ gbogbo oríṣiríṣi ṣá lẹ máa rí gbọ́ ńbẹ̀ ní ọ̀la lágbára Ọlọ́run tí í ṣe Sunday. Ẹ ṣá fojúlé ko, ẹ fojúlé náà, ẹ rí wò nínú channel yìí. Olóyè Sunday Igboho náà sọ̀rọ̀, yàtọ̀ fún ti ń tójú ẹ̀ rí tó sọ yẹn, yàtọ̀ fún ti Fúlàní tí wọ́n rí mú yìí. Mo fẹ́ ká ẹ gbọ́rọ̀ lẹ́nu Sunday Igboho Nínú tó dé yìí, ìkìlọ̀ tó ṣe fọ́mọ Yorùbá àti bó ṣe pèpè wípé ká ṣera wa lọ́kan, ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀, àti n tó tún sọ náà, ìyẹn ní màá fi ṣe lọ lágbára Ọlọ́run ẹlẹ́dàá. Ó ní ọṣẹ lọ́kàṣe ògbẹ̀yìn tí ẹ bá wa ògbó iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ tí Ìgbòho sọ ò ní mo fẹ́ fi parí ọ̀rọ̀ yìí. Ẹ wo bí tá a ti bẹ̀rẹ̀ traces wá láti ìgbà tí wọ́n gbé, kí lójú ẹ̀ rí. Èyí tó fàtẹ́ tó fẹ́ gbọ́ yìí, nígbà tó wọlé yìí ló sọ ilé yìí. Ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ. Ọ̀yà.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, jẹ́ gbọ́rọ̀.
Mo kí ẹ̀yin màmá mi, bàbá mi, ó kí gan. Bẹ́ẹ̀ sì ń tàn mí kò ní túmọ̀. Ohun tí mò ń sọ fún yín yẹn lórí ọ̀rọ̀ Yorùbá sẹ̀ yóò padà yẹ everybody. Torí pé tá a bá tètè gbára wa, ó tó late. Tí n bá lọ tẹ́ tó mọ sọ ọbẹ̀ tàkàjọ dìde. Àsìkò wa lélẹ́yìí ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá, ká fi ṣe kọ́ dídì fúnra wa. Wọ́n lè máa sọ oríṣiríṣi. Àwọn kan lè máa sọ pé fọ́máàtì olóṣèlú ni kó iṣẹ́ fọlọ́ṣèlú tó kó wọn ní làákàyè, kò dẹ̀ yé wọn. Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́ṣèlú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ ẹ̀rọ olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú wọ́n pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbà yín létí ń sìn, wọ́n sáré fún wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ẹja sún sẹ́yìn díẹ̀ fún ẹja sún sẹ́yìn fún ẹjọ́ ẹjọ́.
Ọbẹ̀ bá yín sọ̀rọ̀ lọ́dún sẹ́yìn.
Ó ti tó, ti tó, ti tó, ti tó, kó má sáriwo. Ẹ farabalẹ̀, kó má sáriwo, ẹjọ́.
Mo kí gbogbo yín.
Ó mélèé kan o. Ẹ dákẹ́, ẹ dákẹ́, jẹ́ gbọ́rọ̀.
Mo kí gbogbo yín. Mo kí ẹ̀yin màmá mi, bàbá mi. Mo kí gan.
Kò ní sí ọ, kò ní sẹ́mi rẹ.
Ẹ kú àtẹ̀mọ́ra, ó kú tì, ẹ kú àtẹ̀mọ́ra.
Inú wa dùn wípé ó rọ́jò òní. Inú wa dùn wípé òní ṣojú wa. Congratulations, ẹ mọ̀ ẹ wá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sókè, sókè.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fúlàní nìyẹn.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ó ti tó.
Ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Torí pé bí ọba sẹ́yìn ta lèmi. Ẹ̀yin lẹ dúró tì mí. Ẹ jẹ́ kí n mọ̀ pé mo lé ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ sọ pé ẹ ó ti dé nìyẹn. Àwọn Yorùbá tó gbọ́n sá ẹ̀ sá, èmi mọ̀ pé ẹ̀ sá. Mo fọlọ́ ń búra. Ṣùgbọ́n tí èèyàn bá ń jagun, tí èèyàn wà lójú ogun, ẹnì kan mọ̀ yìnbọn.
Ẹ má yìnbọn mọ́.
Ẹ má yìnbọn.
Báńgà, báńgà, báńgà.
Tí èèyàn bá wà ní ojú ogun, ẹnikẹ́ni ẹ mọ̀ yìnbọn báńgà mọ́. Tí èèyàn bá wà ní ojú ogun, ẹ bá wà ní ojú ogun, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn ọmọ ogun gbọ́dọ̀ farabalẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé wà á farabalẹ̀. Ọlọ́run ní dẹni kọ̀ọ̀kan yín láàmú. Ọlọ́run ní dẹni kọ̀ọ̀kan yín láàmú. Gbogbo àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ní dá wọn láàmú. Ojú ò ní ti gbogbo yín. Àtọba àtìjòyè àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin, àsìkò ọpẹ́ la wà.
Ẹ má pariwo.
Ká máa dúpẹ́ wípé èmi mo gbẹ̀yìn ìyá mi. Ìyẹn tọ́pẹ́. Ọtọ́pẹ́. Torí pé ogun tí ó kọjá lọ, ọjọ́ ẹ̀mí wa lọ. Ọlọ́run ló yọ wá. Ọlọ́run ló yọ gbogbo wa. Kóra àjọ ń jà ní. Pàápàá jùlọ èmi, Ọlọ́run ló yọ mí. Ebi ilé ọ̀hún la wà ilé ni. Òní ni 24, àbí? Ọjọ́ Sátidé 2024. Mọ́mí mi.
Okú oríire.
Ọdún lẹ́gbẹ̀ẹ́ mi.
Okú oríire. Okú oríire.
Ọlọ́run ni ó kó mi yọ.
Ah, okú oríire.
Torí pé èrò ọ̀tá ni pé kí n kú ní July 1st. Kódà àwọn ọmọ Yorùbá ń bẹ nú ẹ̀ pé kí n kú níjọ́ yẹn.
Ṣùgbọ́n Ọlọ́run fira ẹ̀ hàn wípé ẹ̀yin ènìyàn lẹ́yìn, èmi lọ́lọ́run. Gbogbo ogun tó kẹ́ gbé tu ọmọ yẹn tó bẹ́ sí lè dẹ́rù bá tó, èmi á kó ẹ̀mí ẹ̀ lọ. Kálukú sọ tiẹ̀, ọkẹ́ lápá, ọkẹ́ lẹ́sẹ̀, ọbẹ̀ ń fún àwọn ìsọ Ọlọ́run. Gbogbo tó bá wù wọn kan mọ̀ wí. Ohun táwa ń sọ fún wọn ni pé ìyà ń jẹ Yorùbá. Ẹ́ ṣùgbọ́n gbogbo táwọn ń wí lánàá yẹn, ẹ jẹ́ ká pa ọkọ̀, ẹ má jẹ́ káwọn Fúlàní pa wá mọ́. Ṣé àwọn bàbá náà ti rí ń sìn ín? Ohun tá à ń wí, wọ́n ti rí. Fúlàní ò lè mọ dẹ́rùbà wá, wọn ò lè mọ tírẹ́tì wa. Ohun tí wọ́n ń dẹ́rùbà, tí ń dẹ́rùbà mi nú ọkàn mi tẹ́lẹ̀, òun ló kú ìyá mi. Mo ti wá sí ìyá mi tán. Mo ti sí ìyá mi tán o. Àwọn kan lè mọ wípé ó ń jánu ni, ó ń fọnu ni, ó ń ṣègbè ẹlẹ́nu ni, ẹnu rẹ̀ ń wú géètì ni, torí pé wọn ò ní làákàyè. Ìlàjì ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, tí làtà ìbá ṣe wọ́n parẹ́ nu ayé ni. Èyí ò dẹ̀ kí gbẹ̀yìn òdi jagun. Gbogbo eléyìí tọ́lọ́run ni. Mo ti sọ fún wọn lánàá ní church níwájú àwọn pásítọ̀ yẹn, nígbà táwọn kan gbà wọn rí nà pé wọ́n wá jólè mi, mo ní wọ́n jó tà kọ́kọ́ náà, ẹjọ́ wọn wá jólè kú, ẹ báwọn náà bàjẹ́ kú, wọ́n lè jó, wọn ò lè jọ́ Ọlọ́run, wọn ò dẹ̀ lè jó ẹ̀mí mi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kọ́ náà lẹ̀mí mi, Ọlọ́run ló ní ìjọ tí ń kú, Ọlọ́run ló mọ̀. So mo dúpẹ́ lọ gbogbo yín. Mo ti sìn yá mi tán, mo ló ń dẹ́rù bà mí torí mo bá Ọlọ́run dá májẹ̀mú mi pé Ọlọ́run gbà fún mi kí n sìn yá mi, kí gbogbo ọmọ Yorùbá wá dúró tì mí, káyé yẹ yá mi, ayé ti yẹ yá mi ọ̀rẹ́ tì ìyá ni yá mi, ẹ gbàgbé ẹ.
Èèyàn ló bímọ tí ò tọ́.
Kí ni Ọlọ́run wá tún rí èrò lẹ́yìn mi nígbà tí ìyá mi tó ń bá ó sọ fún ẹ̀gbọ́n mi, ó ní ẹ sọ fún Sunday kó gbé mi káàkiri gbogbogbò, ó ní padà kó jóun nìkan àtẹ̀yìn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ bá ń bẹ́ẹ̀. Àwọn oníyà sẹfẹ́ kú ni, ó ní mi nkú mò ń kẹ́ ń sọ ni pé Sunday ó dé báyìí àwọn làmì oníṣùgbọ́n ẹ sáfara balẹ̀ gbọ́ mi. Àǹtí mi ló tọ́ sọ kẹ́yìn fóun nìyẹn. Mo fi sọ gbọ́dọ̀ ẹ lọ gbèsè mọ́tò tó ń fẹ́ pé kán símọ́ mi jọ yẹn pé kí lẹ fẹ́ mọ wéṣẹ̀ lẹ́ mọ́ wé mọ́ ẹ mọ́ dá mọ́ mi láàmú, ẹ jẹ́ Kẹ́mi rẹ lọ sùn, kí gbọ́dọ̀ ara rẹ èmi ti lọ, ẹ jẹ́ kára rẹ lọ sùn kọ́kàn ẹ lè balẹ̀. Wọ́n á ní mọ̀mọ́ mi sọ yìí pé ẹ sọ fún Sunday o, tóun bá ti kú kó gbé òun káàkiri Ìgbòho inú ilé mi bí lẹ́ẹ̀kí sin sí bọ̀ ń sọ fún rẹ̀ kó tó kú pé ẹni kó gbé òkú òun káàkiri Ìgbòho kó dẹ̀ sìn sínú ilé bàbá rẹ̀. Ọlọ́run dẹ̀ wà ó fi pọ́n mi lé, ó fi gbogbo ọba àtàwọn àgbààgbà Yorùbá pọ́n mi lé. Ọlọ́run níjọ́ bá fẹ́ ní kò ní bàjẹ́ fún ọmọ Yorùbá kan. Ó lè mọ ìyá àwọn yẹn bọ̀ mo mọ̀ yí pé ó yí Ọlọ́run tó ní mí yí pé àwọn bàbá mi kan bẹ tí wọ́n ní bíjọba bá láwọn ò fún ẹ ní amnesty, àwọn tọrọ amnesty fún ọ ní ọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá. Ìjọba ò fún mi ní amnesty o, orí igbá mo dúró sí o, mo mọ̀ o, bí ẹ máa ń tàn mí, mi ní tanra mi. Wọ́n mọ̀ pé ìjọba ò sí pẹ̀lú mi, Ọlọ́run dẹ̀ rí mi kò sí pẹ̀lú mi, wọ́n dẹ̀ ń sọ mi, ṣùgbọ́n wọn ò lè sọ ọba tí ń sọ Olódùmarè orí ẹ̀mí mi Olódùmarè ló ní. Ohun tí ń dẹ́rù bà mí òun ló kú ìyá mi. Tí wọ́n bá fẹ́ pa mí sìn, wọ́n free. Ṣùgbọ́n kí n tó kú, wọ́n mọ̀ pọ́lọ́ ló dá mi sọ̀rọ̀. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹgbà, ẹ mọ̀jà dàgbòrò rú. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan, èmi mọ̀ àwọn eléyìí mọ̀ pé ń tàn mí, èmi ò tẹ́ ẹ tàn mí, tẹ́ bá ń tàn mí, wọn mọ̀ fúnra mi kẹ́ ń tàn mí, bẹ́ẹ̀ sì ń tàn mí kò ní túmọ̀. Ohun tí mo ń sọ fún yín yẹn lórí ọ̀rọ̀ Yorùbá sẹ̀ yóò padà yẹ everybody, torí pé tá a bá tètè gbára wa ó tó late. Tí n bá lọ tẹ́ tó wọn sọ ọbẹ̀ tàkà jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní, gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá ká fi security bẹ fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí baba àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálẹ̀ lóko, sálẹ̀ lódò, àlè lọ. Wọ́n wá ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ lọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, A ti ṣe tán yẹ ká ṣe. Fúlàní ó kú lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Tábà ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará yìí dàkó ẹ̀, á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní igbó wa, tínú igbó wa ó mọ̀, tálàáfíà ó sì wà ńbẹ̀. Tálàáfíà bá ti wà ńbẹ̀, á tún wá sọ pé ókè, kí lọ́kàn?
Òdodo ọ̀rọ̀.
Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Ó ti wá dé padà. Mo dúpẹ́
Ó dé padà.
Lọ́wọ́ Ọlọ́run ọba tó ní mí. Wọ́n lè máa sọ oríṣiríṣi. Àwọn kan lè máa sọ pé fọ́máàtì olóṣèlú ni ó ń ṣẹ́ fọlọ́ṣèlú tó kó wọn ní làákàyè, kò dẹ̀ yé wọn. Èèyàn mọ̀ ṣẹ́ fọlọ́ṣèlú, olóṣèlú ọmọ wẹ́mi ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣẹ́ fọlọ́ṣèlú, àwọn tó ń ṣẹ́ fọlọ́ṣèlú kọ́ pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbà yín létí ń sìn, wọ́n sáré fún wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.